Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2025. Àkòrí: Ìdánilójú fún àwọn tí ó pè. Ìwé orin, orin 2 8 1. Ìwọ ni ìpín mi láéláé. Ẹ̀kọ́ àkọ́sórí. Olúwa sì wò ó, ó sì wí pé, lọ nínú agbára rẹ yìí, kí ìwọ kí ó sì gba Ísírẹ́lì là kúrò lọ́wọ́ Mídíánì. Èmi kò ha rán ọ bí? Àwọn Onídàájọ́ orí 6 ẹsẹ̀ 14. Bíbélì kíkà. Ìwé àwọn Onídàájọ́ orí 6 ẹsẹ̀ 33 dé ẹsẹ̀ 40. Nígbà náà ni gbogbo àwọn Mídíánì àti àwọn Amálékì àti àwọn ọmọ ìlà oòrùn kó ara wọn jọ pọ̀. Wọ́n ré kọjá, wọ́n sì dó ní àfonífojì Jesreeli. Ṣùgbọ́n ẹ̀mí Olúwa bà lé Gídíónì, òun sì fún ìpè. Abieseri sì kójọ sẹ́yìn rẹ̀. Òun sì rán oníṣẹ́ sí gbogbo Mànásè, àwọn sì kójọ sẹ́yìn rẹ̀ pẹ̀lú. Ó sì rán oníṣẹ́ sí Aṣeri àti sí Sebuluni àti sí Naftali. Wọ́n sì gòkè wá láti pàdé wọn. Gídíónì sì wí fún Ọlọ́run pé, bí ìwọ bá ti ọwọ́ mi gba Ísírẹ́lì là, bí ìwọ ti wí, kíyèsí, èmi ó fi irun àgùntàn lé ilẹ̀ páká, bí ó bá ṣe pé ìrì sẹ̀ sára kìkì irun nìkan, tí gbogbo ilẹ̀ sì gbẹ. Nígbà náà lèmi ó mọ̀ pé ìwọ ó ti ọwọ́ mi gba Ísírẹ́lì là gẹ́gẹ́ bí ìwọ ti wí. Bẹ́ẹ̀ ni ó sì rí, nítorí tí òun dìde ní kùtùkùtù ijọ́ kejì, ó sì fọ́n irun àgùntàn náà, ó sì fọ́n ìrì náà kúrò lára rẹ̀. Ọpọ́n kan sì kún fún omi. Gídíónì sì wí fún Ọlọ́run pé, má ṣe jẹ́ kí ìbínú rẹ kí ó ru sí mi. Èmi ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo yìí, èmi bẹ̀ ọ́, jẹ́ kí èmi kí ó fi irun náà ṣe ìdánwò lẹ́ẹ̀kan yìí. Jẹ́ kí irun àgùntàn nìkan kí ó gbẹ, ṣùgbọ́n kí ìrì kí ó wà lórí gbogbo ilẹ̀. Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀ ní òru náà, nítorí tí irun àgùntàn náà gbẹ, ìrì sì wà lórí gbogbo ilẹ̀ náà. Ẹ̀kọ́ nínú Bíbélì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí Ọlọ́run pè ní ìrírí àìní okun nípa agbára wọn. Wọ́n mọ̀ pé àwọn kò lè ṣe iṣẹ́ tí a yàn fún wọn nínú agbára wọn. Eléyìí dára, ó sàn ju gbígbẹ́kẹ̀lé agbára. Síbẹ̀síbẹ̀, lẹ́yìn tí Olúwa ti fi dá wọn lójú pé òun yóò ṣiṣẹ́ nípasẹ̀ wọn, díẹ̀ nínú wọn ṣiyèméjì pé báwo ni Ọlọ́run yóò ṣe ṣe é. Lára irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ ni Gídíónì tó béèrè àmì. Olúwa fi àmì hàn án láti lè bá a ní ìpele ìgbàgbọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ òde òní, májẹ̀mú tuntun tí a jogún nípa ikú àti àjíǹde Olúwa ti mú wa wá sínú ìṣọ̀kan pẹ̀lú Kristi. Nítorí náà, a ní láti ṣiṣẹ́ láti ibi ìpè gíga bí a ṣe ń kẹ́kọ̀ọ́ láti inú àwọn àpẹẹrẹ tí a ń pèsè nínú ìwé mímọ́. À ń ru wá sókè nípa ọ̀rọ̀ Ọlọ́run àti Ẹ̀mí Mímọ́ olùbùkún. A ní òye kíkún sí àwọn ọ̀nà àti àwọn ìpinnu Ọlọ́run nípasẹ̀ Bíbélì mímọ́ àti nípasẹ̀ Ẹ̀mí Mímọ́. Àwọn ènìyàn mímọ́ májẹ̀mú láéláé kò ní èyí. Ìgbàgbọ́ májẹ̀mú tuntun ń yọ̀ nígbà tí Olúwa bá fún ní àwọn àmì. Ṣùgbọ́n ó yẹ kí a tẹ̀síwájú bákan náà láti fi ìfẹ́ Ọlọ́run tí kò kùnà hàn nígbà tí kò bá sí àwọn àmì. Ọlọ́run wà níwájú wa nígbà gbogbo. Ó dájú pé yóò mú gbogbo ọ̀nà wíwọ́ wa tọ́. Ẹ̀kọ́ àmúrelé. Ọ̀rọ̀ Ọlọ́run fúnni ní ìdánilójú tí kò lè kùnà pé Ọlọ́run yóò fún àwọn tí ó pè sínú iṣẹ́ rẹ̀ lókun. Àdúrà. Olúwa, ràn mí lọ́wọ́ láti lè dúró ṣinṣin nínú ìdí tí o ti pinnu fún mi, kí o sì fún mi ní ìgboyà láti ṣiṣẹ́ ìran náà. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.